Ẹ dákun, àsìkò yìí, àsìkò tádùá máa ń gbà púpọ̀ ni. Ìwọ tó níṣòro kan tó o ti ń wá bọ́lọ́hún ó ṣe gbé èkú ẹ̀ látijọ́ yìí. Rọmọdọ́nà làwà yìí, o ò tí ì wí dáadáa fọlọ́run ni. Ọlọ́run máa ń gba àdúrà gan lásìkò tá a wà yìí. Wí dáadáa, ó dá mi lójú, o ò lè bí Ọlọ́run fún gbogbo tó kù ní rọmọdọ́nà yìí kọ́ lọ́ máa wá gbàdúrà rẹ̀. Àfi tí nǹkan bá ń ṣe ọ́ lókù. Tó bá yẹ pé nǹkan ń ṣe ọ́, àníyàn rí ò dáa, ìwọ ọwọ́ rí ò dáa, ìkànnì ọ́, èyí ń lókù tájọ́ àìlè má fi gbà. Ṣùgbọ́n lásìkò tá a wà yìí, tọrọ àforíjì ni, mọ́wọ́ bẹ́ṣẹ̀ rẹ ṣe tó o, mọ́wọ́ bẹ́ṣẹ̀ rẹ bó ṣe tó o, àánú Ọlọ́run ni kò wo, kò sí bẹ́ṣẹ̀ náà ṣe tó tọ́lọ́run ṣàforíjì fún yẹn o. Tọrọ àforíjì dáadáa ni, àfijọ́kọ̀ Ọlọ́run bẹ lọ́run kọ́lọ́n kó ṣàforíjì fún wa. Gbogbo ala ní tá ń béèrè wájú Ọlọ́run kọ́lọ́n kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Ní tó ga jù tá ń béèrè wájú Ọlọ́run, òun náà ní kọ́lọ́n jó dáa fún wa láyé, káwá lè jẹ́ náwó Ọlọ́run. Àfijọ́kọ̀ Ọlọ́run bẹ lọ́run, Ọlọ́run má ṣe wá lọ́mọ náà o. Ọlọ́run má jẹ́ arìnrìn náà o. Ọlọ́run má ṣe wá lọ́mọ náà o. Ẹ rántí ìlú wa nínú àdúrà yín. Nàìjíríà, ẹ rántí ẹ̀ nínú àdúrà. Ẹ rántí ilẹ̀ Islam nílẹ̀ àdúrà. Gbogbo ogun tó ń ṣẹlẹ̀ káàkiri, kọ́lọ́n kó bá wa dáwọ́ rẹ̀ dúró, kọ́lọ́n kó fi wá lọ́kàn balẹ̀, kọ́lọ́n kó ṣàlékún ìmánì wa, kọ́lọ́n kó ṣàforíjì fún wa. Ọlọ́jọ́ kan Ọlọ́run.